Ẹ̀yin èèyàn, wọ́n ní ẹ má sọ bẹ́ẹ̀ pé kẹ́kàn tí ẹ mọ̀ ń rò rárá o, pé gbogbo ẹ̀yin tẹ́ ń rò wípé bóyá àwọn bandit ni wọ́n pretend gẹ́gẹ́ bí àwọn Àmọ̀tẹ́kùn tí wọ́n lọ pa àwọn èèyàn pakúpa ní Akínlàlú nípínlẹ̀ Ọ̀ṣun, wọ́n ní kì í ṣe bandit o, wọ́n láwọn Àmọ̀tẹ́kùn gangan ni o. Now, ẹ máa rí i pé ńgbà tí wọ́n ń report ọ̀rọ̀ yẹn, wọ́n dárúkọ olórí ọ̀dọ́ kan. Olórí ọ̀dọ́ yẹn gangan lẹ̀ ń wò yìí. Yes, olórí ọ̀dọ́ lẹ̀ ń wò yìí. Gbogbo bó ṣe bá commandant àwọn Àmọ̀tẹ́kùn sọ̀rọ̀ nígbà tí wọ́n kọ́kọ́ report pé àwọn kan jalè, wọ́n fẹ́ lọ mú wọn, tó lórí ọ̀dọ́ ká mú wọn dáhùn, tí wọ́n dẹ̀ jọ sọ̀rọ̀, tí wọ́n jọ agree wípé àwọn ọ̀dọ́ ìlú máa mú àwọn ọ̀dọ́ yẹn lé wọn lọ́wọ́ fúnra wọn, tí ọ̀gá àwọn Àmọ̀tẹ́kùn sọ pé kò sí wàhálà, ó yá, kán bá wọn ṣiṣẹ́ yẹn bẹ́ẹ̀, tó ní kálukú sì gbàbí iṣẹ́ lọ, kó tó wá di pé àwọn Àmọ̀tẹ́kùn tó wá padà wá nùlú wá pa àwọn èèyàn. Gbogbo ẹ̀ ní olórí ọ̀dọ́ ti ṣàlàyé. Kódà ọba àlú Akínlàlú wọ́n sọ̀rọ̀ àtàwọn àgbààgbà kan lórí ìṣẹ̀lẹ̀ yẹn. Wọ́n ní ìṣe bandit o, páwọn Àmọ̀tẹ́kùn ni wọ́n ṣiṣẹ́. Ṣùgbọ́n ọ̀rọ̀ yẹn ò dùn lẹ́nu tèmi. Ẹ jẹ́ agbọ́n tó lórí ọ̀dọ́ sọ. Olórí ọ̀dọ́ narrate gbogbo ìṣẹ̀lẹ̀ yẹn. Ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun, ẹ gbọ́dọ̀ tètè gbégbèsè kẹ́ gbogbo Àmọ̀tẹ́kùn tó ṣiṣẹ́ yẹn, ẹ gbọ́dọ̀ kó wọn síta o, a gbọ́dọ̀ rí wọn o. Gómìnà Adeleke, ìdákẹ́tẹ́ dákẹ́ ó ti tó o, ẹ kó wọn ta o, a gbọ́dọ̀ rí wọn o. Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ á jọ gbọ́n tó lórí ọ̀dọ́ àti ọba àlú àti gbogbo àwọn àgbààgbà tí wọ́n sọ àtàwọn ìyá ọmọ, ẹ jẹ́ á gbọ́n tí wọ́n sọ.
Sọ fún mi wípé àwọn Àmọ̀tẹ́kùn wọ ìlú, wípé wọ́n mú report wá láti oríko Akínlàlú kan tí gbogbo wa mọ̀ sí Àbá Ọba, wípé wọ́n ń jí kòkó ká ní ibẹ̀, wípé olóko yẹn wá pe àwọn Àmọ̀tẹ́kùn láti wá bóun arrest àwọn ẹni yẹn. So lọ́jọ́ yẹn, nínú oko tí wọ́n ti lọ arrest àwọn tí wọ́n fẹ́ mú, ìyẹn ọ̀pọ̀ sáà ìlú, kì í ṣèlú ló pa Àmọ̀tẹ́kùn, wípé kán wá bá wọn arrest ẹni tí ó ń ká kòkó. Wọ́n níjọ́ yẹn, wọ́n ní níbi tán ti arrest àwọn ẹni yẹn, wọ́n ní wọ́n dojú ìjà kọ wọ́n ń bẹ̀. Bí mo ṣe gbọ́, àwọn olè yẹn dojú ìjà kọ wọ́n, tí wọ́n sì ní wọ́n gba ìbọn lọ́wọ́ àwọn Àmọ̀tẹ́kùn. Wọ́n tó wá jẹ́ ohun ìyàlẹ́nu fún mi ni wípé ìgbà tó di ọjọ́ kejì, commandant àwọn Àmọ̀tẹ́kùn ní Ifẹ̀ North Local Government tí a wà níbí báyìí, ó ní láti pè mí lórí fóònù wípé òun fẹ́ rí mi. Ó dẹ̀ sọ pé kó wá. So nígbà tó dé, ó dẹ̀ sọ fún mi wípé àwọn ọmọ bàbá sọ́jà, àwọn lọ arrest wọn ní àná, wọ́n gba ìbọn ní ọwọ́ àwọn. Mo ní that one is simple. Mo láti wípé ó yẹ kẹ́yìn náà guide àwọn òṣìṣẹ́ yín yìí, torí àwọn tí agbẹ́mí ìlú lé lọ́wọ́ yóò ṣe di pé ordinary person àṣà kàn máa gbàbọn lọ́wọ́ wọn anyhow. And again, nígbà tí ẹ ti arrest èèyàn, tí ẹ ti gbé sí àárín machine, tí Àmọ̀tẹ́kùn keep wájú àti ẹ̀yìn. So mo wá ní láti rọ̀ wọ́n wípé kán jọ̀wọ́, àwọn ọmọ bàbá sọ́jà yìí, ẹ̀sùn tiwọn náà ti pọ̀ jù náà lù pẹ̀lú ìwà jàǹdùkú bí olè, wípé kán jọ̀wọ́, wípé àwọn ọmọ yìí ò kọjá iṣẹ́ tí ọ̀dọ́ lè ṣe, kán jọ̀wọ́, kán fún wa ní ààyè like 24 hours, wípé mo máa da àwọn ọ̀dọ́ mi síta láti bá mi wá àwọn ọmọ yẹn jáde, wípé kí commandant wọ́n fi phone number sílẹ̀. Immediately tí mo bá ti táwọn ọ̀dọ́ bá ti sọ fún mi wípé àwọn ti provide wọn, màá lè pe commandant wọn wípé kó wá kó wọn kó máa bọ̀. Commandant wọn dẹ̀ fìfẹ́ hàn sí mi lọ́pọ̀lọpọ̀ wípé mo ṣe gan, ó kí mi dáadáa, ó dẹ̀ gba nọ́mbà, ó ní kò sí problem mọ́, ó lẹ́ anybody lè máa lọ ẹnu iṣẹ́, wípé kò sí problem. So èyí ló mú mi padà sí ibi iṣẹ́ tí mo wà. Kò tí ì tó 30 minutes tí commandant wọn yìí kúrò ní ọ̀dọ̀ mi, bí wọ́n ṣe bẹ̀rẹ̀ sí pè mí lọ́tọ̀ lósì nìyẹn pé ìlú ti dàrú o, àwọn Àmọ̀tẹ́kùn ti dojú ìbọn kọlù o, àwọn ọ̀dọ́ ti ń ṣubú o. Mo ní láti rush kúrò níbi tí mo wà. Nígbà máa fi wọ inú ìlú, ohun ìbànújẹ́ ló jẹ́ tí mo bá ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ nínú àgbàrá ẹ̀jẹ̀. Kí ló dé? Táwọn ọ̀dọ́ yìí ló jà yín lólè ni? Táwọn náà gbàbọ́n lọ́wọ́ yín ni? Ṣùgbọ́n béèrè tèmi wá ń bi wọ́n ni wípé ṣé ìlú ló gbàbọ́n lọ́wọ́ wọn ni àbí ìlú ló jà wọ́n lólè tó fi jẹ́ wípé ìlú náà wá dojú ìjà kọ? Wọ́n ṣe bẹ̀rẹ̀ sí pa ọmọ ìlú nìyẹn. Wọ́n ní láti gbé mọ́tò lọ. Bóyá wọ́n wá pé commandant wọn, bóyá yẹn ló wá sọ fún wọn wípé iṣẹ́ tán ṣe yẹn ò tíì tó, wípé wọ́n ní láti padà, àwọn tí wọ́n pa yẹn náà pé wọ́n tó gbọ́dọ̀ kókù wọn wá.
Kó tó di wípé wọ́n padà, àwọn èèyàn wa ti ń rescue wípé láti ẹ̀ ti lè rush wọn lọ sí hospital, bóyá wọ́n máa survive. Pípadà dé tí wọ́n padà dé báyìí, wọ́n tó bẹ̀rẹ̀ sí í dàbọ̀ bo àwọn tó ń rescue wọn ni.
Ọmọ mi ò pọ̀ fẹ́ nájà wàràwàrà, pọ̀ fẹ́ nájà kíákíá, ọmọ 25 years.
Àwọn mẹ́ta lẹ́yìn ìbọn sí àwọn mẹ́ta ní obìnrin kan.
Kí n dì mọ́ Ibrahim láàárọ̀ ọjọ́ wáyé, kí n dì mọ́ Ibrahim dáadáa. 25 lọ wá fún bàbá ẹ̀ ká tó lo kókòkò. Àsápá náà sọmọ mi náà sábẹ́ ìbòye bá jí àsápá. Bọ́bọ́ bá tiẹ̀ ṣàṣà gbọ̀pọ̀ pàṣẹ ẹ sì sápá. Ká tiẹ̀ bá wọn jáde ní kájọ fojú rinjú. Ká máa bí ẹlẹ́rìí pé ẹ̀sán pé kí ni ọmọ ẹ̀sẹ̀, pé kí ni kájọ fẹ́ sàrà wa, pé kí ni ọmọ ẹ̀sẹ̀ wá ṣe ẹ bá dà nǹkan bojú. Bẹ́ẹ̀ni ọmọ alámọ̀tẹ́kùn ìpààyàn, bẹ́ẹ̀ni alámọ̀tẹ́kùn ìpààyàn.
Ọlá mi tí mo bá rọmọ mi.
Lóòdù ọkọ̀ mẹ́ta.
Iná kó wá.
Lóòdù ọkọ̀ mẹ́ta, wọ́n wá jagun ni.
Wọ́n tún ti tàkà sí ìyókù
Wọ́n wá jalè ní.
Ìjọba bá ti ṣàwárí wọn, ká ṣàwárí wọn.
Wọ́n wá kó bọ̀ ní
Ká lù sí ọlọ́ọ̀bà yìí ká gbàgbọ́ fojú rí báyìí.
The man that stood up is the husband of the two women who are speaking that lost the three children, all in a family.
And when we got to Amotekun's headquarters with the deputy speaker, so their boss said he instructed them that we should come to palace to tell me what is going on. But the boys does not come to palace to do anything. And the news that was posted on social media that they are bandits, I told him that he shouldn't say that they are bandits. So they come to my town and start to be gunning people. So there is no bandits in my town. Nine people was injured, while three died. From those in hospital, we heard that one just passed on this morning.
Àwa ìjálè làkìlà ló àìṣe ìjàngbọ̀n o, àìbájọba jà o.
Ọmọ wa ní sí níṣẹ́ lọ o.
Ẹ dábàá, ẹ gbà mí o.
Gbogbo ọmọ ìpátá náà níṣẹ́ owó.
Ti pa mí lọ́mọ.
Graduate university wà láàrin ọmọ tán pa o.
Evidence wà bí pẹ́kẹ́ rí fresh evidence.
Ó ní lẹ́gbẹ̀ẹ́ mi. Ẹjọ́ ti pa kẹ́sàkàlà kan, kẹ́sàkàlà.
Everybody wọn béèrè pé bóyá pé ìwọ ló tiẹ̀ ṣe àbẹ́ tí ò ṣe, wọ́n kàn sá wà àdúgbò ni ìyẹn. Wọ́n wá sílé wa, èmi dẹ̀ mú ọsàn lọ́wọ́ pẹ̀lú àwọn ọ̀rẹ́ mi. Bá a ṣe máa ń dúró ní ọ̀dọ̀ daddy mi nìyẹn. Wọ́n kàn déédéé mú mi, wọ́n lock mi ní ṣòkòtò. À, kí ni mo ṣe? Mi ì tí ì sọ̀rọ̀ ju ẹni tó máa gbá mi létí gbá mi létí, ìyẹn sá mi láàkí straight ni tí mi ì dá mọ̀. Ìyẹn ojú àpínyẹn ní ilé Ìlọrun níbí báyìí.
My advice to my people is to please the patient. Once we are waiting for government to bring those people, the Amotekun that did this nonsense, we should take them to court and make sure that judgment prevail over them. That is what we want. And but to my people, we should leave everything for government for now.
Wọ́n fi iná mọ́ mi nígbà tí mo rò ní ẹjẹ́ ń bọ́ tán ni mọ́ bọ́ tán jẹ́ ìyàwó ni mọ́ ìyàwó. Kí ni ti pèrò ní mọ́rò mú ṣé wọ́n gbàgbé. Yẹ́sìkì orí mi iná mọ́ mi. Ìrànlọ́wọ́ orílẹ̀-èdè mọ̀ wó èmi àtọ́jọ́ ńlá Fúlàní ò lè jọ gbénú mi. Àyàfi bí jọ ńlá bá bá sẹ̀rànlọ́wọ́ fún mi tá fún mi lábẹ́rẹ́ tí n kò pòkòtò. Ẹ ti rí mi.
Kí dì mọ́ Ibrahim, kí dì mọ́ Ibrahim láàárọ̀ ọjọ́ wáyé, kí dì mọ́ Ibrahim dáadáa. 25 lọ wá fún bàbá ẹ̀ ká tó lo kókòkò. Àsápá náà sọmọ mi náà sábẹ́ ìbòye bá jí àsápá. Ẹ ti mọ gbogbo èèyàn lọ.
Fún mẹ́lẹ̀ tó ní ọlọ́ sí ìjà kò lè pẹ́ fún Kì í rà wù níje ló ní sọ fún mi.
Ẹ bá ní kálẹ̀.
Àti òní ṣe nǹkan kan fún wa. Ọmọ mi ò pọ̀ fẹ́ nájà wàràwàrà, pọ̀ fẹ́ nájà kíákíá, ọmọ 25 years. Wọ́n fi iná mọ́ mi nígbà tí mo rò Ní ọjọ́ ń bọ́ tán ni má bọ́ tán jẹ́ ìyàwó ni má yàwó. Kí ni ti pèrò ní má rò mọ́ ṣé wọ́n gbàgbé. Yẹ́sìkì orí mi iná mọ́ mi. Ìrànlọ́wọ́ orílẹ̀.
Ìbọn tó fẹ́ yìn sí mi, bí mi ti fọwọ́ gbá ẹnubọn yẹn báyìí, àbúrò mi ló lọ bá, torí mi gbogbo làwọn yẹn fẹ́ pa. Mo sì bá àbúrò mi nítọ̀ nìyẹn. Ibẹ̀ ni wọ́n ti ń drag ẹ̀ pé ah, ó ti yan ọmọ mi bọ̀ kíní kan, èmi ní kókó pa. Wọ́n ṣe àná everybody débi pé ẹ̀yin daddy mi gan níbọn gan. Dídì pé àwọn náà jẹ́ nìkan tí ò ṣe ọmọ kékeré, àwọn kò bá kúnjọ yẹn.
Bẹ́ẹ̀ àwọn kan fẹ́ fojú ni o. Ọjọ́ mọ́ni ló ti ń dẹ́rù bà wá yí pé àdúgbò yìí odidi oṣù kan àní ní sinmi bẹ́ẹ̀ o. Bá ṣe ń kọ́ ni o.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.